Ọlọ́run ti pè sí ilé ayé bá sì ṣe ṣe eléyìí, àwọn aládùúgbò kan, àwọn ẹnìkan nínú ẹgbẹ́ tí mọ̀mọ́ wà nínú ìjọ, ẹnìkan láàárín àwọn ọmọ, ẹnìkan láàárín ẹbí. Ṣé Yorùbá mi yé wa?
Màmá mi gidi ni màmá yìí, tó jẹ́ pé tó bá kù díẹ̀ kàtó tí máa dé màmá ẹ báyìí máa ní wọ́n ní ọkọ̀ ẹ balẹ̀, kò sí nǹkan kan, Ọlọ́run ló wá gbé gbogbo bùkátà rẹ̀ tó bá wà níwájú ẹ̀, má worry. Tó bá lè sọ fún mi, á dàbí pé Jésù ló bá mi sọ̀rọ̀, tínú mi máa dùn. Àgbà tí màmá ti wà nínú sickness yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ní rò pé màmá mi gidi ládùúgbò ni màmá yìí, àló tí mo wá kù fún mi. Màmá ní kí n má worry, Ọlọ́run wà pẹ̀lú mi. Kí màmá kó sùn rí o, ó jẹ́ màmá gidi nínú àdúgbò tó máa ń kó ẹbí mọ́ra, tó máa ń kó everybody mọ́ra, tí wọn kì í bojú wẹ̀yìn, yé fo ojú wọn lókùn tí wọn ò lè yọ fún mi pé kí n máa wò ó rí. Kọ́nà bá mi tẹ́ màmá sábẹ́ fẹ́ rẹ̀ rí. Gbogbo àwọn ọmọ tó ń fi sílẹ̀ kí àbọ̀ náà kó dájú lórí wọn.
Adékẹ́ àgbàdo àtàwọn ọmọ.
Wọn dẹ̀ kì í bínú láti ìgbà tèmi ti mọ̀ wọn níkẹjà kó tó di pé mo kó lọ sí abúlé wa lọ́hùn. Ibùgbọ́n ńgbà tí mò ń tajà ní Ìsíkẹ́lì ń bí, wọ́n á wá bá mi, wọ́n á ní ìyá Tóyìn, báwo lọjà, báwo ni àjọ rẹ́rìn àjọ ṣe. So wọ́n jẹ́ èèyàn gidi. Tẹ́ bá dẹ̀ lọ náà, tẹ́ bá yà lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, wọ́n ní kúlà kan tán máa po tíì sí. Tó o bá tí ì bu tíì yẹn mu, wọn ò ní jẹ́ kó o lọ. Màá ní ìyá dáadé, ẹ jẹ́ kí n máa lọ, ojú nǹkan mi kán dẹ̀ lè máa bá ẹ sọ̀rọ̀. Òun ni. So wọ́n jẹ́ èèyàn gidi, èèyàn gidi ni wọ́n. Wọn kì í bínú, wọn kì í bínú. Tó bá dẹ̀ gbé ọ̀rọ̀ kan pé ẹ là mí lọ́yẹ̀ kí ní báyìí báyìí, wọn á lẹ̀ ìyá Tóyìn, ó yá jókòó, á dẹ̀ sọ̀rọ̀ yẹn. So kọ́lọ́hún ó gbé wọn sí afẹ́fẹ́ rí, àwọn ọmọ wọn kí Jésù ò dúró tì wọ́n.
Àwọn ọmọ náà
Lẹ́yìn òkè tí olómi.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn. Iná kọ́ mi máa kọ́ ìlú olóbílẹ̀ ọkọ mi. Ó jẹ́ ìyá tó da nínú ẹbí ọkọ mi gidi. Gẹ́gẹ́ bí màmá ṣe sọ wọn bínú wọn jà. Àtọ́dún tí mo ti fẹ́ wọn, wọn ò ní mistake mi rí. Èmi náà dẹ̀ ní mistake wọn. Church kọ́lọ́ la jọ ń lọ ní Anglican Church Ìṣẹ́yìn. YWCA la jọ lọ. Àmọ́ nígbà tó ti ṣubú níbi bẹ́gà, èmi tó àwọn ọmọ sọ fún wọn pé wọ́n má wà mọ́, wọ́n wá church nítòsí wọ́n máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu pé wọn ò kú àkùrú. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀ nínú ilé wọn. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó máa ń fúnyàn nímọ̀ràn. Nígbà tọkọ mi bá jà báyìí tí bá wá bá wọn, wọ́n fún mi nímọ̀ràn tó lọ jókòó ẹ̀. Ìgbà tọkọ mi tún kú, mo ní àmì ìlè jókòó sínú ilé. Ọ̀sẹ̀ 2 ni mo wá lọ bí báyìí tí mo tún mú ọmọ dání. Jíjẹ mímu wọn jẹ lókọ̀bọ̀ wọn jẹ lẹ́kùn. Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti bá mi gbé wọn sí ọwọ́ ọ̀tún Jésù.
Mo jẹ́ ọmọ bákan náà pẹ̀lú màmá kan ṣaláìsí. Bàbá wa jẹ́ oníyàwó púpọ̀ gan. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀fọ́ Ọlọ́run, lóòótọ́ bí táwọn náà wà, bàbá náà máa débẹ̀. Ṣùgbọ́n àdúrà gba ni pé ọdún á jì síra wọn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ sísá mi. Wọ́n tọ́jú wọn. Because each time I visited, mo máa ń rí pé either one of them either other. And Àjọkẹ́ too, I won't be hearing what she's been doing. Then to Ramsey, same thing. Wọ́n lè tọ́jú ọmọ, ọmọ yẹn á tọ́jú ẹ̀yìn náà. Ẹ̀ẹ́dẹ̀ ìtajà ẹ̀ darúgbó. About my sister, ẹ bá mọ̀ nípa àwọn àkékeré, èèyàn tó ní akíkanjú kan ní wọ́n. She's very strong. In fact, ṣàṣà ní ẹgbẹ́ wọn tó lè dá wọn mú. And you know her height too. So it's very intimidating to anybody. Bá a fẹ́ bá wọn fẹ́ bá wọn ìgbà dàgbà. But one thing is, despite the strength tó ní, she will hardly use it. And that's why kindness.
Living inside her. Ó máa pẹ́ kí wọ́n tó ṣe yìí. Àkàkọ́ ṣe yìí, wọ́n máa tijú pé ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o. Yìí fún àwọn tá a jábúrò, a kí ló fún ara wa. Remember when my mother died, I was about 8 years old, and the only one my mother. She took me on and nursed me. In fact, àwọn ìgbà ṣé elépe sọ ilé púpọ̀ ní mo sọ ní sàkóso ilé púpọ̀ ní ilé wa. So olúkálùkù ọmọ ẹ̀ ló máa fẹ́ kékeré. Èmi kẹ̀dẹ̀ ní èmi nìkan ìyá bí ìyá ti kú. So kò sẹ́ni tí èmi máa lọ bá